Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọ̀sẹ̀ karùn-ún la wà yìí. Àwọn ẹgbẹ́ àwọn ìjọsìn kan ti di pé àwẹ̀ tó gbẹ̀yìn nínú Lent ọ̀nà darapọ̀ mọ́. Àwọn ti ju ìmọ̀ ọ̀pẹ lọ́jọ́ Sunday gẹ́gẹ́ bá ti sọ. Àwọn kan tiẹ̀ ti di pé wọ́n gbé ọmọ kan gẹṣin lágbègbè wọn àárí aṣọ lọ́jọ́ Monday. Òní ọjọ́ Wednesday, ọjọ́ àánú. Èmi yìí wà lórí ẹṣin tèmi o, mo sì ń tẹ̀lé Jésù káàkiri lórí kíni, lórí iṣẹ́ ìyanu, kí àmì iṣẹ́ ìyanu ẹ̀kọ́ lè hàn nú ayé mi, kó fara hàn nú ayé mi àti inú ayé tẹ̀yìn náà. Èmi wá kọ̀ láti jẹ́ ọ̀kan lára ọmọ ẹ̀yìn tó yẹ pé bá a ṣe ń gbìyànjú kí gbogbo ẹ̀ lè dáa, bó ṣe fẹ́ ta Jésù lòún wá. Adéjọkẹ́ Bákàrẹ̀ lórúkọ tèmi lórí ètò Ká Sálàyé lónìí yìí. Ẹ káàbọ̀, ẹ kú kalẹ̀, ọ̀dẹ̀ ọdún bí gbogbo tẹ̀ tí ń wò wá, àsìkò kẹ́ni a kú palẹ̀ mọ́ ọdún.
Ọláìdé Olúwaṣeun Èwí ló ń sọ wípé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ tí ń wò wá, àsìkò ààwẹ̀. Bí ààwẹ̀ náà ti ń lọ sópin, lágbára Ọlọ́run, ẹ̀mí gbogbo wa kò ní lọ sópin. Àlàáfíà tá fi bẹ̀rẹ̀ òun náà la máa fi parí láṣẹ Elédùmarè. Ẹ̀mí àṣìkà o fún gbogbo àwa onígbàgbọ́, gbogbo mùsùlùmí àti gbogbo ọmọlẹ́yìn Kristi tó ń gbààwẹ̀.
Àwọn ọmọlẹ́yìn Kristi tẹ̀mí tí wọ́n ti ṣíkà báyìí, wọ́n fẹ́ bùkà, wọ́n fẹ́ buta ní báyìí. Ẹ̀yà àwọn tí wọ́n ń ṣe ẹ̀sìn bí tó ń tẹ̀lé bí àwọn Kìrìsìtẹ́nì tán fi ẹ̀sìn lélẹ̀, kì í ṣe tìjọ tó yẹ pé wọ́n ti ní àkókò tí wọ́n ń gbà wọ́n àmọ́ tí wọ́n lẹ́ǹtì mọ́. Kò sí lẹ́ǹtì náà ọ̀rọ̀ tí wọ́n tó kàn ṣe ni pé Easter ti dé, àjọṣe Easter ni. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ wọn ò mọ̀ tí wọn ohun tó bá Easter dé, wọn ò mọ̀. Ẹ àfi kí ilé kan sí pé ẹ káàbọ̀ sórí kẹ́ni ètò Ká Sálàyé. Ẹ pé gbogbo ìgbà náà la máa ṣe kẹ́ni pèlè mọ́ pèlè mọ́ ẹ ẹ ẹ ẹ ẹ pèlè mọ́ pèlè. Ọlọ́gbẹ́ tá a bá ti bí ni ó yẹ ká ṣàjọyọ̀ ẹ̀. Nǹkan gidi ni. Bíbélì gan sọ kíní kan fún wa, ó ní kí kọ́ wa ká máa ka ọjọ́ orí wa,
kọ́ wa láti máa ka ọjọ́ orí wa.
Ó ń pè wá sákèésí nǹkan kan ni ká lè rí i pé èmi kọ́ ni mo dára mi. Àwáyé ikú kan ò sí, ṣùgbọ́n tó bá máa kú á dàgbà.
Àmín.
Eléyìí la fi ń kí sísítà wa yìí, arẹwà obìnrin, òrékelẹ́wà obìnrin. Wọ́n kọrin sọ ní Kọrin yẹn náà?
Àbí o, bẹ́ẹ̀ ni. Èmi ò rántí ẹni tó kọ.
Òrékelẹ́wà obìnrin, sísítà wa tó dùn tó dán, ẹ̀rí ẹ̀ráwòrán wọn.
Bẹ́ẹ̀ ni.
Mo sọ yìí pé happy birthday to you. Ẹ jẹ́ ká sọ pé ẹnu àgbà báyìí ló bí gbó sí.
Sísítà Ọláyẹmí.
Kí Olúwa ṣe owó.
Nígbà tó sọ pé ẹnu àgbà ló fẹ́ gbà mí o, nígbà tó sọ pé ẹnu àgbà, àwọn mọ̀mọ́ wa rèé o, wọ́n sọ pé ẹnu àgbà.
Ẹ bá kí wọn, ẹ bá
Sísítà wa Ọláyẹmí, lágbára Ọlọ́run, ẹ̀mí yín tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀. Gbogbo wa láti iléeṣẹ́ Kaftan TV Yorùbá, à ń kí yín wípé ẹ kú ọjọ́ ìbí. Lágbára Ọlọ́run, ẹ̀mí yín tó ṣe ọdún yìí á ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ nínú àlàáfíà, nínú owó, nínú ọlá. Iṣẹ́ yẹn á máa lọ síwájú sí ẹ. Ojú yín tó gúnrégé tá à ń wò yìí, lágbára Ọlọ́run, ò ní dá sídìí sí o.
Tó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀.
Lágbára Ọlọ́run, ò ní bàájẹ́ o. Àwọn tó ń dá sídìí sí náà lójú òní dá.
Àmì o, ẹ sì nínú gbàdí ọkọ tí ó lù ìfọ́ lójú.
Tó máa nà yín fọ́ lójú. Lágbára ọkọ tí yín báyìí lọ́lọ́run á fún yín. Ọkọ tó nídìí kí wọ́n lọ chẹ́ẹ̀kì ọpọlọ ní psychiatric hospital, Ọlọ́run ò ní gbé pàdé yín lágbára Ọlọ́run.
Ẹ ní pàdé ẹ̀. Ẹ ní pàdé ẹ̀ láéláé pẹ̀lú àṣẹ Ọlọ́run.
Tẹ́ bá lè pàdé irú yẹn, ẹ kó bàtà yín sí abẹ́ abíyá, ẹ má wọ̀ ọ́, ẹ kó bàtà yín sí abẹ́ abíyá báyìí kékeré mọ́lẹ̀.
Kí ẹsẹ̀ yín báyìí kó máa
Kẹsẹ̀ yín kó máa kàn yín nípa kọ́.
Ẹ má tún gbàgbé tá a ṣe lórí ètò Ká Sálàyé ní àkókò tí oṣù àpọ́nlé yìí. Ẹ arọ̀ wá, ẹ máa bá wa wo kí ni Ramadan Talk ó ní Ramadan lédè Gẹ̀ẹ́sì àti ti Yorùbá ní orí iléeṣẹ́ wa Kaftan TV.
Bẹ́ẹ̀ni o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbéèrè tá à ń béèrè, Ọlọ́run bá ń gbọ́, ẹ̀rí wọn bẹ̀.
Àwọn ìbéèrè tó simple ni.
tó Simple ni. Ẹ ọmọ kan tiẹ̀ dáhùn wọn ò pé irú ìbéèrè tẹnu ẹ má jẹ́ n sọ̀rọ̀ lọ púpọ̀, má jẹ́ n sọ̀rọ̀ lọ púpọ̀. Ẹ á máa béèrè tí àti tá a béèrè lọ́jọ́ ajé lọ́la tún máa tún béèrè, torí gbogbo tó tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, Ọlọ́run bá ń gbọ́ wọn ọ̀gbà.
Wọ́n kàn ṣe photocopy bí kan ní ìdílé àti ìwà ìdílé àti orò ìdílé.
Ìdílé.
Náà fi ń ṣe Kò yé wọn tó.
Ẹ bóyá ìbéèrè yẹn ò yé wọn tó.
Bóyá náà.
Ẹ wá jẹ́ ká tún wá tún béèrè nísìnyí, bẹ́ẹ̀ ni.
Kémi má kà á, kémi má kà á,
Ìmọ̀ ló làdínì, ọgbọ́n ògbé. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé àsìkò àwẹ̀ Ramadan náà làwà, bó ti papọ̀ mọ́ tí àwọn ọmọlẹ́yìn Kristi. So a ti ní ìgbà tá a máa ń béèrè ìbéèrè ní àárín ẹ̀, àwọn èèyàn sì ti ń gba ẹ̀bùn o. So ìbéèrè wa simple. Ìbéèrè ọ̀hún náà ni wípé ẹ sọ ìdí mẹ́rin pàtàkì tí ènìyàn fi ń fẹ́ ìyàwó ní ìlànà mùsùlùmí gẹ́gẹ́ bí àdìtì ṣe sọ. Ó easy.
Ṣé ẹ kó Àdìtì o, a sọ pé àyà Kùránù.
Ó easy.
Àdìtì.
Àdìtì.
Ó rọrùn.
Ó rọrùn gan. Tẹ́yin bá jẹ́ mùsùlùmí òdodo, tẹ́ ń ṣẹ̀sìn déédéé, tẹ̀sí mọ Kùránì yín déédéé, tẹ́ mọ alifu bá tá a sà, tẹ́ mọ déédéé, ó yẹ kẹ́ lè mọ̀, ó yẹ kẹ́ lè mọ̀.
Kẹ́ ẹ fi ránṣẹ́, ẹ fi Ìdáhùn yín ṣọwọ́ sí ojú òpó.
Ẹ̀bùn onírànìràn dẹ̀ ló kúnlẹ̀ o. Ojú òpó ta fẹ́ pè yìí, 09057012081, 090570127 2081. Ẹ jẹ́ n tún pè sí 09057012081. Àtẹ̀jíṣẹ́ ni o, SMS ni. Ẹ má fi ránṣẹ́ sórí WhatsApp o, SMS. Ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ránṣẹ́, ẹ má pe nọ́mbà yẹn, ẹ má send ẹ̀ sórí WhatsApp, SMS ní kẹ́ fi ránṣẹ́. Tẹ́ bá yẹ tí ń gbà báyìí, ẹ̀bùn yín, ẹ má worry, a máa kàn sí yín.
Ẹ̀yin tẹ́ wá lè wá sílé agodo wá bí wá láti wá gba ẹ̀bùn títí yín. A ti ṣe ètò bí owó ta lè fi ṣọwọ́ sí yín. Ó kàn yẹ pé owó tó máa dé ọ̀dọ̀ yín
Ó lè má tó ẹ̀bùn, bẹ́ẹ̀ ni.
iye ẹ̀bùn tí a gbé fáwọn èèyàn, ṣùgbọ́n torí pé ẹ ti ẹ̀ ní ìfẹ́ sí Kaftan TV Yorùbá, ẹ ní ìfẹ́ sí Ká Sálàyé, ẹ ti ní ìfẹ́ sí ọ̀rọ̀ Ọlọ́run, la fi sọ yìí pé ká ní ẹ má ẹ bá fọwọ́ mọ́ ilé. Àwa tún dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo àwọn olùgbọ̀wọ́ wa tó darapọ̀ mọ́ iléeṣẹ́ Kaftan TV láti jẹ́ pé ẹ̀bùn kékeré tí a fẹ́ fi ṣọwọ́ sí yìí ó tẹ̀ yín lọ́wọ́. Àwọn náà ni Alhaji Abdulkadir, wọ́n ṣe Abdulkadir Abdulwahab, ẹ jẹ́ kí n pè báyìí, Alhaj Dr. Abọ́lájí Quadri. Wọ́n ṣe olùgbọ̀wọ́ pàtàkì fún wa. Gbogbo àwọn nǹkan tẹ́nu ń jẹ báyìí tẹ́ máa gbà yàtọ̀ sẹ́yìn, àwọn náà ṣètò ẹ̀ bó ṣe máa tẹ̀ yín lọ́wọ́. Ẹni tó ṣe ti ẹyin òun ni ti Ọlá Òṣèbí kan. Asọ́ngbà yẹn pé lórí ètò yìí pé à ń béèrè fún ìrànlọ́wọ́ láti ìpínlẹ̀ Kwara ní Alhaj Dr. Abọ́lájí Quadri náà ti dìde fún ìrànlọ́wọ́ wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín fún àtìlẹ́yìn yín. Láti òkè òkun lẹni tó fún wa ní ẹyin ló túmọ̀ sí pé ẹgbẹ́ ìpolówó ọjà yín wá.
Àwọn èèyàn ń wò.
London lẹni tó fi ẹyin
Ó kàn make contact ní, ẹ lọ supply wọn ní ẹyin.
Fún wọn ní nǹkan báyìí báyìí. Ẹ darapọ̀, ẹgbẹ́ ìpolówó ọjà yín wá.
Ọ̀pọ̀lọpọ̀ wọn kò tún wá ń fẹ́ jẹ́ ká dárúkọ wọn lórí ètò. Bẹ́ẹ̀ ni, oore tó ní àlàáfíà ní àtẹni tó kówó kalẹ̀, wọ́n ní ká má dárúkọ àwọn.
ẹ tó fún wa ní káàdì fáwọn Káàdì pè ó ní ká fi ránṣẹ́. Ẹ dákun, torí ó ní ká má dárúkọ àwọn.
Àwọn tá a dárúkọ yìí gan-an, à ń bẹ̀ wọ́n ní pé ẹ jẹ́ ká tiẹ̀ sọ, ẹ jẹ́ ká gbogbo wọn ní ká má dárúkọ àwọn ló ń sọ.
Pé à ń ṣe.
Bẹ́ẹ̀ ni, màkàrúrù.
Nípa wa ni ó dáa náà, ó dáa náà náà fi sọ. Bàbá tó fún wa lówó àtúntò fún wa lẹ́yìn àtúntò fún wa ní káàdì, iṣẹ́ gidi ni wọ́n ṣe.
Ẹ ṣé o.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ wọn, iná ò ní tọ́ ọwọ́ yín.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wá ń gba ẹ̀bùn yìí lẹ́nìí, àwọn kan máa gbà tiwọn nílé agodo wá ń bí, wọ́n dẹ̀ máa ṣàdúrà fún wọn. Àdúrà dẹ̀ máa mọ́ wọn lórí láṣẹ Elédùmarè.
Àmín. Àmín.
Mi mọ̀ bóyá ká lọ sí ìdánudúró ráńpẹ́, ká tún padà wá.
Ráńpẹ́ náà ni.
Ká lọ ní nǹkan tán ní fún wa lókè lọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ará ilé, ẹ má gbé kúrò ń bẹ̀ o. Ká Ṣàlàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀. Tó ó yẹ ká jábọ̀ fún yín lórí ọ̀rọ̀ tí ASUU àti ìjọba pé àdáṣẹ́lẹ̀ àdáṣẹ́lẹ̀. Ó yẹ ká fún yín ní ìjábọ̀ ní ìtò ìṣẹ̀lẹ̀ báyìí. Mínísítà Ngige àti state education Àjúwà, kí ló ń jẹ́ Àjúwà bílẹ̀ àbí kí ló ń jẹ́? Kí lórúkọ bàbá yìí gan pàpọ̀ orúkọ máa ń pa mí lórí ni. Wọ́n wá ju ọba, wọ́n ti ń tàkùrọ̀sọ.
Uwajiuba.
Uwajiuba, wọ́n ti ń sọ̀kò síra wọn báyìí sí. Kí ni nǹkan tẹ́ ẹ ní ṣókí?
Latest update lórí ASUU ní ṣókí, torí àkókò bá wa ṣe ọ̀rẹ́ lórí ètò lẹ́yìn, torí alálejò pàtàkì nílé agodo.
ASUU ti sọ wípé kò ní ìdípa à ń bòpò lọlé olóró àti mọ̀ pé on the 14th of February ni wọ́n lọ fún 4 weeks warning strike. Nígbà tó dẹ̀ tó after that, wọ́n lọ fún another 8 weeks.
8 weeks.
Látàrí wípé wọn yẹn ní on the 14th of March ni wọ́n tó lọ fún another 4 weeks, 8 weeks. Now ASUU ti sọ wípé kò sí àní-àní kan tí ìjọba ò bá ti implement, kán dẹ̀ sign and implement the 2009 renegotiated agreement tó wà láàrin àwọn, no going back on the strike. Ìyẹn àkọ́kọ́. Ẹ̀kejì ní pé gbogbo àwọn àjẹ́lẹ̀ owó tí wọ́n jẹ àwọn, tí wọ́n bá ti san, ẹ gbàgbé ẹ̀, ọbẹ̀ ẹja ni kán má rò rárá, kíjọba má rò rárá, ó máa rún ni. Ẹlẹ́ẹ̀kẹta ni wípé the government should go along with them lórí UTAS, University Transparent and Accountability Solution. Wọ́n ní nǹkan táwọn fẹ́ nìyẹn, rather than the Independent Payroll Personnel Information System, IPPIS. Wọ́n láwọn ò fẹ́ IPPIS, pé University Transparent and Accountability Solution ní àwọn fọwọ́ sí. Wọ́n dẹ̀ ní pé ó ti lọ, ó ti go through kí ló máa ń pè, test. Wọ́n ló ti go through test, assurance test. Ó dẹ̀ score 99.3%.
Ipò sì ní kọ́ lọ.
Wọ́n tẹ̀sán wọ́n ló score 99.3% pé so kíjọba, pé tíjọba bá ti lè ṣe lórí mẹ́tẹ̀ẹ̀ta yẹn, number one, they should go with the UTAS táwọn fẹ́. Number two, the government should sign and implement 2009 renegotiated agreement between federal government and ASUU. Then ẹlẹ́ẹ̀kẹta ni wípé all the allowances wọ́n ti jẹ àwọn, kí wọ́n san. If not, ọbẹ̀ ẹja ni ẹ má rò rárá.
Wọ́n tẹ̀ ti sọ gẹ́gẹ́ bí nǹkan tí Emeka wájú ìgbà tó ju ìgbà tó sọ, ó ní pé àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ yunifásitì, ó dàbí pé wọ́n láàánú. Ó ní àwọn ti poli àtàwọn
Àwọn College of Education.
Wípé wọ́n láàánú, wọ́n wà considerate, wọ́n sì ń rò má wọn lára wípé àwọn tí ilé náà kàn ní pọ́n yarí. Wọ́n ní pẹ̀lú bí wọ́n ṣe daṣẹ́lẹ̀, owó oṣù wọn ń lọ déédéé, gẹ́gẹ́ bí nǹkan tí ẹni tó jẹ́ mínísítà ti ìpínlẹ̀, ìyẹn Emeka Nwajiuba, ẹ̀ tó sọ ó nìyẹn. Ó dẹ̀ tó wá sọ kinní kan, ó ní tí wọ́n Jonathan tó tọwọ́ bọ̀wé pẹ̀lú wọn, Kò rò dáadáa kó tó tọwọ́ bọ̀.
Pẹ̀lú wọn. Kò ní rònú, kò ní rònú ló ń sọ yẹn, àbí?
Bẹ́ẹ̀, kò sọ bẹ́ẹ̀. Ó ní
Kí ló wá ń sọ? Kò rò dáadáa.
Ẹ̀kọ́ tí wọ́n fẹ́ béèrè nípa wọn ní pé ká rò, ká ṣe àgbéyẹ̀wò ọ̀rọ̀ yìí. 200 billion ni àwọn ASUU béèrè fún, àbí? Ìgègé ti sọ, ó ní kán tiẹ̀ róná ministry, I mean gọ́ọ̀mẹ̀ntì fún wọn ní 20 billion, ó fún wọn ní 50 billion, páwọn owó yẹn lè máa wà nílẹ̀ ní káwọn kó lẹ̀, ṣùgbọ́n àwọn ti gbìyànjú débi tán gbé dé yìí.
Kìṣí, káwọn máa fún wọn kélekèle.
Àwọn èèyàn wá ń béèrè pé ẹ dákun torí Ọlọ́run, wípé 200 billion tí ẹ fi ń fund àwọn ẹ̀ka kọ̀ọ̀kan tá a mọ̀ túmẹ̀, wípé bó ló ti jáde. Wọ́n tún ní kàgbé lọ́wọ́ pé allocation education gan tá à ń wí yìí, wípé Ibo owó kò pé 200 billion àbí one oh kìíní kan ni, pé báwo lẹ ṣe yanjú ẹ̀.
Ibo ló ti ń jáde?
Wọ́n tún wá ní pé funding oúnjẹ tẹ̀ ń fún àwọn ọmọ, Ibo lẹ ti rówó ẹ̀ jáde bíi over 22 billion, wípé ṣó wà nù bọ́jẹ́tì tẹ́ ń rówó eléyìí mú jáde?
Ibo ló ti ń jáde?
Ẹ tẹ́ bá sì tún gbàgbé, ẹni tó wà ní ọ̀rọ̀ ti port, ó ní owó táwọn gbà wọlé, táwọn ti gbà wọlé, ó wà láàárín 50 to 55 billion naira, àbí? Kì í ṣe ní ẹ̀ẹ̀kan náà gbà ó, láti ìgbà tó ti ń fa ọ̀rọ̀ fàákàjà ìbọ̀, gbogbo yẹn náà ń gbà wọlé.
Tó ń gbà wọlé díẹ̀díẹ̀.
Díẹ̀ náà ń gbà wọlé. Owó tí kì í ṣe owó tó ń gbà délé o, owó tó ti sọnù tó ẹ pọ́n tó rò pé kò ní wọlé, wọ́n gbà wọlé pé tó bá ti ń yọjú orí tó máa ń yọ jáde. Nígbà táwọn Ṣódẹkẹ́dẹ̀ máa fèsì, ó ní mínísítà ẹni pé àwọn ò wà considerate, àwọn ò ṣe kinní kan, ṣàlàwáǹsì tí
Ṣé ó dínkù? Ṣé wọ́n jẹ wọ́n lówó?
Wọ́n jẹ yín lówó.
Because owó pọ̀ ńlẹ̀ gan tí wọ́n jẹ wọ́n. Ṣé wọ́n jẹ àwọn lówó?
Ẹ̀wọ̀n jẹ wọ́n lówó.
Ẹ wo, ẹja lọ síbòmí.
Ẹ máa sọ lọ sórí ibòmí, ṣùgbọ́n ti sọ pé olùkọ́ni táwọn ní 100,000 ni wọ́n tó ń kọ́ àwọn ọmọléèwé bíi 2.2 million. Hey, Ọlọ́run ọba orílẹ̀-èdè Nàìjíríà, ẹ ṣe eré kò dáa, ẹ ṣe eré
Rere kò dára o, ẹni ayé mọ̀.
Kò ṣàyè eré. Yúróòpù ṣètò bí àjọṣepọ̀ tó dánmọ́rán yóò ṣe wà láàárín àwọn pẹ̀lú Nàìjíríà lórí kíni, ẹ̀ka epo.
Ẹ̀ka afẹ́fẹ́ ìdáná.
Epo àti epo rọ̀bì papọ̀.
Liquefied energy total ṣá.
Energy, gbogbo ẹ̀ náà ni, gbogbo
So ọ̀rọ̀ yẹn náà wáyé nígbà tí aṣojú European Union tó Samuel Isopi tó wá visit NNPC Tóun àti Mele Kyari tó jẹ́ managing director àti CEO NNPC tí wọ́n jọ fojú rinjú àti àwọn òṣìṣẹ́ wọn, so ni wọ́n jọ sọ̀rọ̀. Ó ní àjọṣepọ̀ tó dán mọ́rán òun tó fẹ́ jẹ́ kó tún pọ̀ sí ní ẹ̀ka energy, agbára epo rọ̀bì, oil and gas generally, pàtàkì jùlọ tó ní ṣe pẹ̀lú afẹ́fẹ́ ìdáná, ìyẹn kí tí wọ́n ṣe afẹ́fẹ́ ìdáná, because lára liquefied natural gas ni and nínú liquefied natural gas, nígbà tí wọ́n bá regasify ló máa ń di afẹ́fẹ́ ìdáná tí à ń lò. So ó wá ní pé òun tó fẹ́ jẹ́ kí àjọṣepọ̀ tó dán mọ́rán kó tó pọ̀ sí. Tá bá dẹ̀ gbàgbé, Nàìjíríà, 40% of our liquefied natural gas Nigerian supply sí ilẹ̀ Europe. So ó wá obìnrin náà tún wá ń sọ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn company àtàwọn òṣìṣẹ́ tó ní iléeṣẹ́ gas ní Nàìjíríà, energy company Nàìjíríà, wípé láti ilẹ̀ Europe ni wọ́n ti wá.
Ṣé wọ́n sì wà lórílẹ̀ Nàìjíríà?
Wọ́n sì wà.
Ṣẹ́ẹ̀tì kangara ẹ̀ ó ti lọ.
Ó ní wọ́n sì wà, ó ní wọ́n sì wà dísìn pé so òun tó fẹ́ jẹ́ kí àwọn tún building wọn wà, wọ́n ìṣẹ́ wọn lọ́dẹ̀.
Kó àwọn fọ epo lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ó ní so àwọn fẹ́ jẹ́ kí wọ́n tún solidify agreement yẹn. So Mele Kyari tó jẹ́ MD and CEO NNPC náà wá dá lóhùn wípé kó má worry, pé láti ayébáyé náà ni àjọṣepọ̀ tó dánmọ́rán ti wà ní àárín Nàìjíríà àti ilẹ̀ Europe. 40%.
Kì í mọ̀ sọ́wọ́ kékeré, àti sọ pé òṣòwò kò sówó.
Àti sọ pé kí ni reason tí gáàsì fi ń wọ́n ní Nàìjíríà?
Àwa gan tá àwa Nàìjíríà, ọmọ ẹlẹ́ran wa ti ń jẹgun ẹran.
Gbogbo nǹkan tó yẹ, most of àwọn nǹkan tó yẹ ká máa jẹ níbí yìí, wọ́n export ẹ̀ lọ, wọ́n fi ń kówó padà wá sápò ìjọba. Èyí tó wá yẹ kí ìjọba wa lówó yẹn láti máa fi pèsè ohun amáyédẹrùn fún àwọn ọmọ Nàìjíríà, òun ló tún diṣẹ́ fún wọn. Kọ́ ló ń ṣàánú fún wa.
Ọlọ́run ṣàánú fún wa, Ọlọ́run gbà wá lọ́wọ́ àwọn amúnisìn.
Bẹ́ẹ̀ni.
Ẹ ní pé ká délé agbára náà wá padà dé, àtẹ̀síwájú lórí àwọn ìròyìn wa ètò hàn dé lọ́wọ́ tá a wà yìí. Ẹ má gbé kúrò ńbẹ̀, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Tó ọ̀gá iléeṣẹ́ tó ń rí sí ètò ilé kíkọ́, ìyẹn Lagos State Building Corporation Agency.
Control Agency.
Control Agency, sorry. Wọ́n ti padà sẹ́nu iṣẹ́ wọn báyìí. Wọ́n wá kí àwọn akẹgbẹ́ wọn nílọ̀ lórí kẹ́ni.
Ó dáa bẹ́ẹ̀ náà. So ẹni tó jẹ́, tá bá gbàgbé pé ní ọjọ́ 1 oṣù kọkànlá ọdún tó kọjá, November 1st, 2021, òun ní 21 story building kan ló wó lulẹ̀ ní Gerard Road ní ìlú Ìkòyí. Oríṣiríṣi ọ̀rọ̀ náà dẹ̀ ló ń lọ lóde nígbà náà pé 15 story gan ni wọ́n approve fún bẹ́ẹ̀, kò yẹ kó tó 21 àbí kìíní kan kìíní kan nígbà yẹn náà. So ìgbà tí building yẹn collapse, ìjọba suspend ẹni tó jẹ́ olórí Lagos State Building Control Agency, ìyẹn architect Gbọ́láhàn Òkí, wípé bóyá òun mọṣẹ́ rẹ̀ ń ṣe, òun ló jẹ́ kí irú eléyìí kò ṣẹlẹ̀, dẹ́ni fún investigation àti ìwádìí lóríṣiríṣi láti jẹyọ. So lẹ́yìn tí wọ́n ti wá suspend ẹ̀, bí àwọn ṣe ń ṣe investigation lọ́wọ́, wọ́n ti wá dá padà wá sí orí ìjókòó ẹ̀. Òun náà wá pe ìpàdé ní Aláùsá pẹ̀lú àwọn òṣìṣẹ́ Lagos State Building Control Agency wípé gbogbo ohun tó ti lọ ti lọ o, gbogbo ohun tó tún kù ló dẹ́kù, a gbọ́dọ̀ tẹpá mọ́ṣẹ́ wa, zero tolerance fún building tí ó bá strong dáadáa, gbogbo test, soil test tó bá yẹ káwọn èèyàn ṣe tí wọ́n bá ṣe, building tí ó bá gba approval, pé zero tolerance làwọn máa ní fún these days. Gbogbo nǹkan tó ti yẹ kí wọ́n, ohun tó ti yẹ kán káràmásìkì tẹ́lẹ̀, ìgbà tó ń dé padà nísìn lọ́sẹ̀ wàá mú ní kúnkún. Wọ́n wá ń sọ fún àwọn òṣìṣẹ́ wọn pé iṣẹ́ tún ti bẹ̀rẹ̀ náà nù.
Ẹ bá wọ kíní kan, jẹ́ ká gbóríyìn fún architect Bọ́láhùn Òkì lórí kíni. Nígbà tí ilé kọ́kọ́ dàwó tó kọ́kọ́ gbọ́, òun ló kọ́kọ́ fọn rere wípé àwọn ará bí ọ̀tọ̀ ní tán béèrè fún ọ̀tọ̀, ọ̀rọ̀ ẹ̀ tako nǹkan tí state government sọ. Lẹ́ ẹ̀yìn ọ̀rẹ́ yìí náà wá rí i pé nǹkan tó sọ tòótọ́ ni.
Ó ní pé òun dúpẹ́ pé Ọlọ́run vindicate òun. Bẹ́ẹ̀ tó bóyá tó bá yẹ pé wọ́n ti.
Ṣùgbọ́n gbàtọ́ kọ́kọ́ sọ kinní yẹn, ṣe àpé ọ̀rọ̀ ìjọba ni, bóyá gbàtọ́ kọ́kọ́ sọ kinní yẹn, wọ́n pé àìṣe ilé ẹ̀fẹ́ gàjọ onírè lọ ni náà bá ní kó lọ́rọ́ kúnlé. Ṣùgbọ́n báyìí wọ́n ti dá padà sẹ́nu iṣẹ́. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba.
Lẹ́yìn gbà yẹn náà tí kinní ẹ̀ ṣẹlẹ̀, tí ẹni tó jẹ́ counsel to Lagos State Building Control Agency yẹn, ó ń sọ wípé wọn ò fún late Fẹ́mi Ọ̀ṣíbọ́nà tó jẹ́ contractor síṣẹ́ yẹn, Olóògbé Fẹ́mi Ọ̀ṣíbọ́nà, ó ní wọn ò fún ní approval kó tó di wípé wọn, ó ní wọ́n ti bẹ̀rẹ̀ building yẹn kó tó di wípé wọ́n gba approval. But according to nǹkan tí aṣojú ẹ̀ sọ, Ọláwálé Murtala Ọláwálé, ìyẹn tó jẹ́ engineer wọn, ó ní pé late Fẹ́mi Ọ̀ṣíbọ́nà yẹn tẹ̀ ti fi ó sọ pé wọ́n ti fáwọn ní provisional approval pé káwọn continue, pé wọ́n dẹ̀ ti ó fi pépà hàn àwọn.
Ilé tán ti ń kọ́ lọ́kọ́ tó fún professional approval.
Ó ní wọ́n fi pépà hàn àwọn pé wọ́n ti fáwọn ní, gọ́ọ̀mẹ̀ntì fáwọn ní provisional approval kí káwọn máa. So at the end of the day náà, a rí nǹkan tó ṣẹlẹ̀. So èèyàn 46 ló kú, 15 rescued their life. Kọ́lọ́un foríjì gbogbo àwọn tí ẹ̀mí wọn bọ́ bẹ́ẹ̀, kí àwọn òṣìṣẹ́ ìjọba kànjọ kan máa ṣe nǹkan tó bá yẹ kí wọ́n ṣe. Ọlọ́run aṣàánú. Bribe, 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 ó pẹ̀lú nǹkan tó ti pọ̀, ó pẹ̀lú nǹkan tó Bàbá Owó rìbá.
Bàbá gbọ́pẹ́. gbọ́pẹ́ náà pé Ilé la máa fi lọ sí ibi ìròyìn tó wà ní lọ́kàn jẹ́ púpọ̀ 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 nípa ọ̀rọ̀ ìdílé. Ọlọ́run bá ṣàánú wa. Mínísítà á ti rí pé látẹnu mínísítà wa lọ̀rọ̀ yìí ti jáde. Ó ní máa rí dájú pé Osinachi kò kú gbé.
Ó lóun á rí i dájú wípé òun ó get justice tó yẹ kó get. Tábà gbàgbé pé ní ọjọ́ Friday, April 8, òun ni arábìnrin tó kọ "Ẹkú ẹ̀mẹ́, ẹkú ẹ̀mẹ́" ni a gbọ́ wípé ó kú. Lákọ̀ọ́kọ́, nígbà tí ìròyìn ikú ẹ̀ kọ́kọ́ jáde, wọ́n ní cancer ló pa, àrùn jẹjẹrẹ. Later làṣírí ṣẹ̀ṣẹ̀ wá tú síta wípé ọkọ ẹ̀ ló nà tó pa. So wọ́n lẹ̀ ló ń lo ọjọ́ 5 gbáko ní coma tó wà ní life support. After 5 days yẹn ni ó ẹ̀ṣẹ̀ ní ọlọ́jọ́ ẹ̀ṣẹ̀ wá dé ló wá kó gbà yẹn ni gbogbo ẹ̀ṣẹ̀ wá búrẹ́kẹ́ síta pé ó ti máa ń nà án. So ẹni tó wá jẹ́ mínísítà fún obìnrin nísìn, Dame Pauline Tallen, ó wá sọ wípé kì í ṣe irú ìránṣẹ́ Ọlọ́run báyẹn ló yẹ kó kú irú ikú báyẹn. Domestic violence, please, maybe I will be stubborn on set láàárọ̀ yẹn, má bínú. Àwọn obìnrin ti máa ń go through domestic violence ọjọ́ ti pẹ́. So many of them, tó bá lọ report náà ní police station pé ọkọ mi ṣe gbọ́, ọkọ mi ṣàwọ́, wọn máa fi believe pé ó yẹ kẹ́ ẹ lọ fi kẹ́ ẹ lọ settle ẹ̀ ní tùbínùbí. At the end of the day, ó máa ń padà já sí ikú ni. Àkọ́kọ́, ẹ jẹ́ kí a máa sọ fún àwọn ọmọ wa obìnrin, ẹ̀yin màmá, wípé it's better to come back home alive than to come back home in coffin. Tí ẹ̀mí bá wà, òun retí ń bẹ. Àkọ́kọ́, when you have an abusive partner, please, the first thing is walk away from that marriage. Kúrò, gbọ́n bàtà, tètè kẹ́rù ẹ̀. Tó bá possible, kó kó àwọn ọmọ ẹ̀, kó wọn kúrò ńbẹ̀, kó o sá lọ before you ẹjọ́ tó you can.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ n tó sọ yìí, wọ́n ṣẹ̀ṣẹ̀ máa sọ.
Obìnrin mi yẹn máa sọ wípé ẹ kí làwọn èèyàn máa sọ. Stop living your life on what people will say. Whether you live your life right or you live it wrong, people will always have something to say. It is natural. So kí ni àwọn èèyàn máa sọ tí n bá kúrò nílé ọkọ mi, èmi tí mo tún jẹ́ minister of God? And you will die in silence. Nígbà tó bá ń jẹ ìyà, ó go to the extent pé wọ́n ní ọkọ ẹ̀ máa ń tàyọ̀ ọwọ́ ẹ̀, ó máa fún àwọn ọmọ ní ẹ̀gbá, kó máa nà án.
Oríṣiríṣi.
The man is psychiatric test.
Ṣé gbogbo nǹkan tí à ń sọ yìí, ibi tẹ́mi máa fi gbogbo ẹ̀ orí àkórí gbogbo ẹ̀ sọ òní kinní kan. Ṣé ó wọ́pọ̀ láàrin wa, téèyàn bá kú tán náà máa sọ pé, "Ah, kò dẹ̀ sọ o, ah, èèyàn gidi dẹ̀ ni o, ah, tí n bá dẹ̀ ní máa ṣe o." A lè máa sọ kinní kan pé táyé pé bá a ṣe ń pawọ́pọ̀ sí òkú la ṣe ń pawọ́pọ̀ tọ́jú aláàárẹ̀ ni.
Ó possible kó má kú, bẹ́ẹ̀ ni.
Ni mo fi sọ pé gbogbo nǹkan tí Ládé sọ tó ń pẹ́ tó ń sọ pé kíni àwọn ṣẹ̀ṣẹ̀ máa gbọ́. Ṣé rí domestic violence, ó ṣẹlẹ̀ sọ́kùnrin, ó ṣẹlẹ̀ sóbìnrin, ṣùgbọ́n wọ́pọ̀ jù fóbìnrin. Ipa méjì ló wá kú mo fi rò pé ó fi ń ṣẹlẹ̀ sóbìnrin. Ìkíní, wọn lápá àwọn ò fẹ́ dálé mọ́sú. Ìyẹn kan. Tó bá dálé mọ́sú, ilé ìjọsìn, àwọn ọ̀rẹ́ wọn á ní pé
What the society will say.
Wọ́n ní ìyá ẹ̀ bó ṣe ṣe nìyẹn, bàbá ẹ̀ bó ṣe ṣe nìyẹn, ìyá bàbá ẹ̀, gbogbo máa ń dálé mọ́sú padà gbẹ̀yìn gbẹ̀yìn ni. A ní lórí ìtòhun òun fẹ́ kọ́, òun ò ní dálé mọ́sú.
Àwa kúkú wá kú síbẹ̀.
Dúró síbẹ̀. Ẹlòmíì tó bá yẹ pé kìtì pé ọ̀rọ̀ pé dálé mọ́sú ló ń bà lẹ́rù, á ní tóun bá kúrò ń bẹ́ẹ̀ sìn, á lóun jókòó tẹ ẹrù òun. Ẹrù wo lẹ́rù òfò tó gbé kalẹ̀? Ẹ dákun, ẹ bá ń bí ẹrù òfò wo ló gbé kalẹ̀ tó jókòó tì? Ẹrù tó jókòó tì ni pé bọ́kọ bá ń lọ níjọ́ tó bá lù lálùbá ní ẹ̀wà tán, tó bá ń lọ, ó lè fún ₦500 lẹ̀ àbí ₦1,000 lọ́nà wa jókòó, adáde wa fowó lẹ̀ ńlé torí pé kò ní iṣẹ́ lọ́wọ́. Ẹ̀yin obìnrin tẹ́ ẹ ní ìfọ̀n, tẹ́ ẹ lé èékánná, tẹ́ bá rí obìnrin tó ṣetán láti ṣiṣẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká dìde fún ìrànlọ́wọ́ ara wa. Àkọ́kọ́ òṣèlú ló ń bọ̀ yìí o.
Obìnrin tó bá dẹ̀ tún níṣẹ́ gidi lọ́wọ́, tó ń rí owó gidi, tó ń ṣiṣẹ́, tó ń rówó, tó wá jẹ́ wípé ó ń go through abusive marriage, tó yẹ pé ọkùnrin ò balẹ̀ lé Once tó bá ti fi lè decide pé òun fẹ́ divorce, òun fẹ́ dá dúró, society, what we had, nǹkan tí society kan tó ń ṣe ló pọ̀ jù.
Ìlara.
Society will keep
láti sọ ṣáájú wípé kí náà máa sọ.
They will keep bashing ẹ torí pé lówó ló fi ń ṣègbéraga sọ́kọ ẹ̀, kíní kan ni òfin ṣe kíní.
Ó tẹ́ mi lọ́rùn, kì í ṣe gbéraga. Èmi máa ń sọ kíní kan.
Then what religion is even doing?
Mo ní oh no, it's
lórí marriage, ẹ máa ní pé don't divorce o, it's not biblical.
Bí ìránṣẹ́ Ọlọ́run Gbọ́ bí ìránṣẹ́ Ọlọ́run bó ṣe kú, ọ̀nà tó gbà, ta ni òun ṣe, ta ni ìbá máa kúrú kú tó kù yìí?
Tẹ́lẹ̀ fi máa kú.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè béèrè kan. Ṣé wọ́n dá wa nítorí ẹ̀sìn ni, àbí wọ́n dá ẹ̀sìn torí wa? Ṣé wọ́n dá wa torí ẹ̀sìn ni, àbá dá ẹ̀sìn torí tiwa?
Ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn,
ẹ̀sìn, ẹ̀sìn, ẹ̀sìn. Ẹ dẹ̀ wá wọ kinní kan pẹ̀lú kan tá à ń sọ yìí, ọ kì í ṣe pé ọ̀tàn kì í jẹ́ ìránṣẹ́ Ọlọ́run nìkan ni kinní náà ń la kinní kọjá. Ẹni tó ṣe ìránṣẹ́ Ọlọ́run gan, ó ń là kọjá. Lẹ́yìn tí ọmọbìnrin kú la gbọ́ pé tọ́mọ ẹ̀ ń sọ, ó ní bàbá òun máa ń sọ fáwọn pé ó dáa kéèyàn máa obìnrin.
kéèyàn máa nọ Pẹ́ẹ́ mínísítà Dame Pauline tẹ̀síwá sọ wípé àwọn máa kó àwọn ẹ̀ lọ fún psychosocial therapy so that kí wọ́n lè káwọn ọmọ yẹn máa dàgbà láti rò pé nǹkan tó dáa ni bàbá àwọn ṣe.
Ó máa dà bẹ́ẹ̀. Lẹ́yìn tó kú tán la gbọ́ pé ọmọkùnrin ti ní ìyàwó míì tó lọ fẹ́. Ẹ̀kọ́ tẹ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé àṣemọ́ ní Ìgbò kì í fẹ́ ìyàwó méjì ni. Mo dárúkọ méjì mẹ́ta tó níyàwó méjì tó ní mẹ́ta. Ẹjọ́ nítorí Ọlọ́run, ó bá fẹ́ yàwó mẹ́rin, bá fẹ́ 12, ṣé ọlọ́kùnrin tí ò bá ti respect ẹ̀?
Kò respect ẹ̀ náà ni, please walk away.
Ibi tó ti máa bẹ̀rẹ̀ ó ní pé ó pè é níyàwó ilé ẹ̀, ó lóun ní mámà kan tó ń gbé kiri, mámà yẹn ló ń display, ló ń demo, tó ń gbé káàkiri. Kò ẹ̀ẹ́jọ wọṣọ rí, ẹ̀ẹ́jọ lọ party rí, ẹ̀ẹ́jọ ní ṣoṣo kiri kò tẹ̀ ṣe papọ̀ rí. Àfẹlòmíì bó bá ti fẹ́, kì í ṣègbà tó fẹ́ ló bẹ̀rẹ̀, kẹ́ ẹ tó fẹ́ra yín wọlé ló ti ń ṣe é. Ó dẹ̀ tún tẹ̀síwájú nínú ẹ̀, lọ ronú ara ẹ, ẹ bẹ́tà kẹ́ jókòó kẹ́ ṣàsọyé pọ̀.
Ẹ jẹ́ kí àwa obìnrin ká mọ̀ wípé at the inception of a relationship pẹ̀lú ọkùnrin àti láàrin ọkùnrin àti obìnrin, red flag ti máa ń wà.
Ló ti máa wà.
Red flag ti máa ń wà. Ibi tí ọkùnrin ẹ pé ayé ní boyfriend and girlfriend, ó ti máa sọ̀rọ̀ sí ẹ ṣàkàṣàkà, ó ti yẹ kó ti máa wò ó pé à eléyìí tó bá gbé mi délé. Ẹlòmíì, ẹ pé ayé ní boyfriend and girlfriend, ó máa fún ẹ ní ìgbà tí àdéhùn bí a ní àmá bínú ẹ ó múnú bí mi ní ẹ kiri eléyìí náà ní pé ẹlòmíì dẹ̀ ti máa mọ̀ pé ẹni yìí is naturally abusive. Ó máa sọ pé ẹ tàbá marry, ó máa change, I will change. You can never change an abusive person. You can't.
Ní sùúrù, ká bá mi pe question fún wọn àti nọ́mbà ká tó fi lé kúrò lábala ìtọ́lá àlejò wa, ká má dá àlejò alágara tí ń dá
Ẹ wò ó, ó ń ká mi lára ni. Everybody should know that the law of life.
A máa continue pé nọ́mbà àti
Okay, ìmọ̀lólàjì ni.
Àgbọ̀ ògbé.
Ẹ wò, lórí question àti béèrè lórí ti abala ti Ramadan lórí ètò yìí.
Ìbéèrè wa.
Ẹ sọ ìdí mẹ́rin pàtàkì tí ènìyàn fi ń fẹ́ ìyàwó ní ìlànà mùsùlùmí gẹ́gẹ́ bí àdìtì ṣe sọ. Ìdí mẹ́rin pàtàkì tẹ́nìyàn fi ń fẹ́yàwó Yẹ bẹ́ẹ̀ ni, tíyàn fi ń fẹ́yàwó ní ìlànà mùsùlùmí gẹ́gẹ́ bí àdìtì ṣe sọ.
téèyàn gbọ́dọ̀ wò.
Ẹ fi àtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ sí 09057012081. SMS ni o, 080 0905701282081. Àtẹ̀jíṣẹ́ ni o, ẹ jọ̀ọ́.
Àtẹ̀jíṣẹ́ ni. Ẹ bá tẹ àtẹ̀jíṣẹ́ yìí ní àkótán tá a gbéyẹ̀wò. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kò sí pásítọ̀ tó bá ń jọ́sìn lábẹ́ tó máa larú nǹkan mẹ́rin kọjá tó máa sọ fún ẹ pé kó kúrò nílé ọkọ tàbí kó fìyàwó ẹ̀ sílẹ̀. Tó bá ń jọ́sìn lábẹ́ ètò bá mọ̀ kó fẹ́ gbà ẹ́ sínú ìjọ ẹ̀, ó máa ní pé fìyàwó ẹ̀ lẹ̀ àbí kó fọkọ ẹ̀ sílẹ̀.
ló máa sọ bẹ́ẹ̀.
Kí wá ṣe pé wọn ò fẹ́ sọ fún yín, ìtorí pé ká má lọ bọ́ síta ká lọ pé pásítọ̀ ló ní kúrò lé ọkọ, pásítọ̀ ló ní kúrò lé ìyàwó. Torí ẹ̀ ní ó fi di pé oníkálukú wọn náà ó ń ṣe mẹ́nu. Ṣùgbọ́n tá a bá mọ̀ yìí pé Ọlọ́run ọba là ń sìn, ṣé ẹ̀rọ Ọlọ́run wa open book ni. Gbogbo wa pátápátá bẹ́ẹ̀ la ní àǹfààní láti bá a sọ̀rọ̀ tó dẹ̀ máa sọ òótọ́ ọ̀rọ̀. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run ń lò láti tó àwọn ìdílé kan sọ́nà tí wọ́n sì ń dúró. Kó kí ṣe pásítọ̀ nìkan ló lè jẹ́ counselor ẹ̀ lórí ọ̀rọ̀ gbéyàwó. Ẹlòmíì ò kì í ṣe pásítọ̀, ṣùgbọ́n Ọlọ́run fún un ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti rí i pé nǹkan tó ń là kọjá, Ọlọ́run máa nípasẹ̀ ó máa mú ojútùú bá.
Èèyàn kan tiẹ̀ sọ wípé it is insane to think a pastor will preach divorce. When you are going through hell in your marriage, walk away. Don't go to a pastor. When you are sick, go to hospital. Don't go to a pastor. No pastor will tell you to leave your husband. Don't matter pé it's not biblical. But ìwọ ló mọ nǹkan.
Òun náà ni mo ti sọ yìí pé Bẹ́ẹ̀ni, wọ́n ní wọ́n ti sọ ẹ̀, ká máa tún máa tún ní àwítúwí lórí ẹ̀.
Tó ń go through nínú marriage ẹ and be just know this and know peace, that the law of life supersedes the law of marriage. The law of life supersedes the law of submission. And ẹ̀yin ọkùnrin, before Yes, before kí Bíbélì tó sọ wípé kóbìnrin submit fún yín, ó sọ wípé ẹ nífẹ̀ẹ́ aya yín kó tó sọ wípé kóbìnrin tẹríba fún yín.
Don't wait for validity. Don't wait for validity.
You can never as a husband force your wife into submitting to you. You love her into submitting. Ọlọ́run ràn wá lọ́wọ́. Let us choose right.
Àlejò wa ó ti ń dúró báyìí nítorí ẹni ọjọ́ Wednesday, sùúrù ni o, àánú ni ó máa bá gbogbo wa gbé lọ́kọ̀ọ̀kan. Ẹnikẹ́ni nínú wa kò ní fọjọ́ lọ́jọ́ lọ.
Àmín.
Ẹni tó dẹ̀ ti wá kú iná, Ọlọ́run bàbá àtẹ̀sáfẹ́fẹ́ rere.
Àmín.
Àwọn ọmọ tó fi sílẹ̀, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Gbogbo ẹ̀yin obìnrin yòókù náà tẹ̀ ń larú ẹ̀ kọjá, speak out. Pariwo síta.
Bẹ́ẹ̀ni o.
Tẹ́ ẹ̀ bá lè sọ̀rọ̀, nọ́mbà ta ní ká máa tẹ àtẹ̀jíṣẹ́ yín, ẹ tẹ̀ ránṣẹ́ sí wa. Àmọ́ tá máa fẹjọ́, tá máa gbẹ́jọ́ yín lọ bá tí wọ́n máa dìde fún ìrànlọ́wọ́ yín títí ìgbà tẹ́ máa tún bá mi pàdé àtọ̀láìdé tó dẹ̀ pẹ́ lálejò làjọ máa kọ́ wọrin wọlé. Ẹ akínyìn lẹ́ẹ̀kan sí pé ẹ kú kalẹ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Bẹ́ẹ̀ bá ṣe darapọ̀ mọ́ wa, a ti sọ ọlọ́kanòjọ̀kan nípa ìròyìn tó hàn dé nínú àwọn ìwé ìròyìn wa káàkiri, pàápàá jùlọ lórí arábìnrin èyí tí ọkọ ẹ̀ pa ní ìfọ̀nàfọ̀nṣù. Ìyẹn lẹ́yìn abala títì yẹn, àwa ti bọ́ sí ètò kan báyìí nítorí mo sọ pé tí n bá máa padà dé, ògúnná gbòǹgbò tó ń dátọ́ lẹ́nu ìgbín ebi pẹ̀lú wọn làjọba kọ́wọ́rìn wọlé lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú. Ìtàn tí ń bá tán bọ̀ báyìí, eégún ti fẹ́ kúrò léegun aláré ẹ̀ nítorí pé gbogbo ẹ̀ ló ti ń hàn síta báyìí. Gbogbo ẹgbà pátápátá la fẹ́ di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwa ni pé ká bọ́ sí gbàgede ìṣèlú lórí ọ̀rọ̀ òṣèlú láàárín àwọn olóṣèlú wa lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ àlejò mi tẹ̀fẹ́ pè wọ́n lálejò, bàbá ni wọ́n tàbá sọ nípa ọ̀rọ̀ ròyìn tolóṣèlú ní ti ọrọ̀ ajé ní gbogbo ẹ̀ ni wọ́n mọ̀ ń pa ẹ̀. Àwọn ni àjọ máa sọ̀rọ̀, wọ́n ṣàlejò lórí bó ṣe ń lọ ní gbàgede òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn náà ni Ọmọọba Adébọ́lá Adéníjì. Ẹni pé mo emphasize ẹ, ọmọọba náà ló tó pọ̀ mọ́ ọba. Ọba orúkọ báyìí là ń pọ̀ bá aládé. Bàbá bá káàrà lé pé wọ́n kà sán gbogbo ibi tí wọ́n ti ń wò wá.
Ẹ káàsán, ẹ̀yin ará ilé. Ẹ atọ́kùn tí ìjà tán, Ọmọọba Adébọ́lá Adéníjì Adélé lórúkọ mi. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run sì dá wa sí títí dìsìn.
Àdúpẹ́.
Ẹ kú ilé o, ẹ̀yin ará ilé.
Àwọn náà nípa ẹ káàbọ̀ ní gbàgede òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà lórí Ká Sálàyé lónìí.
Bẹ́ẹ̀ni.
Ibo ni ká ti bẹ̀rẹ̀?
Ẹ jẹ́ kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín torí púpọ̀ nǹkan tó wà nílẹ̀ ńsìn, àwọn olóṣèlú náà máa ń pè wá sórí ètò láti wá máa sọ bó ṣe rí. Kò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Ìtawà wà fún ni pé àwa ti gbà pé olóṣèlú wà, wọ́n gbàgbé pé olùdìbò náà wà.
Ẹ tó ń pè lóṣèlú náà nìyẹn.
Ṣé ẹni kó ti pín sí méjì? No, ó ti pín sí méjì, ó ti pín sí méjì.
Ó ti pín sí
Ìyẹn ni wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ yín pé ẹ pè wá wá láti jẹ́ kí àwọn aráalé mọ ohun tó ń ṣẹlẹ̀. Nínú òṣèlú tá a ní, òṣèlú kan wàhálà kan ni, òṣèlú méjì wàhálà méjì.
Méjì.
So ní Nàìjíríà lónìí, òṣèlú 19 tá a ní, wàhálà
Ṣé méjì náà, méjì ló ń pè ní àbí mọ́kàndín?
Mọ́kàndín, 19.
19 ni.
19.
Ah.
Mọ́kàndín
19.
19, wàhálà 19 la ní Nàìjíríà.
Náà la ní.
Ìyẹn àkọ́kọ́. Àwọn tó wá ń dìbò wá jẹ́ ẹyọ kan bọ̀, wọn ò fojú sí wọn, wọn ò mọ̀ wọn, wọn ò rí wọn.
Wọn rí wọn. Àwọn tó ń dìbò, wọn ráwọn tó ń dìbò. Òṣèlú nìkan náà rí.
Náà ń rí.
Àtàwọn ọ̀jẹ̀ àtàwọn òṣèlú.
Ẹ má tí ì fi kejì yẹn sí, ẹ má tí ì fi kejì yẹn sí. Ṣé wàá rí Nàìjíríà lónìí, a fi apá kan dá ọwọ́ kan lóró o. Then èèyàn Yorùbá dẹ̀ sọ pé ẹyẹ ò lè fi apá kan fò.
Kò ṣeé ṣe.
Tó bá dórí igi gan fúnra rẹ̀ ló máa jábọ́ wálẹ̀ fúnra rẹ̀.
Àpótí ẹ̀ lè gbéra.
Ìyẹn ní wàhálà tí àwọn olóṣèlú yẹn ń rí sẹ́yìn. Àwa sọ fún sìn pé ní ìdúró táwa dúró, ìdúró táwa dúró.
Ẹ̀yin dúró gẹ́gẹ́ bí àwọn tó dìbò.
Tó ń represent àwọn tó ń dìbò, kò tí ì sí ní Nàìjíríà, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni àti register lábẹ́ CAC.
Ẹ̀yin tẹ́ ń dìbò, ẹ fọkàn yín balẹ̀, we are to protect you. Ẹ jẹ́ kí àwọn olóṣèlú yẹn máa jà bó ṣe ń jà, àwa la máa dúró. Àwa wá Èyí tẹ́ ẹ sọ tẹ́ ẹ kúrọ́ ń sẹ́yìn ni pé àwa wá kó gbogbo 19 yẹn papọ̀, gbogbo òṣèlú 19 ta ní yẹn, a kó wọn papọ̀, a fix wọn sẹ́yọ̀ kan.
Ẹ wá máa wò wọ́n ràn.
Ìwà wọn bákan náà, ọ̀rọ̀ wọn bákan náà, ìṣe wọn bákan náà, gbogbo ìgbésí wọn ìdísí, torí àti rẹ́nìkan tó ń kúrò ní PDP tó ń lọ sí APC.
Ìṣe wọn. Aṣọ wọn kàn parọ́ aṣọ.
Tó lọ sí from APC tó lọ sí PDP.
Ọ̀gá náà ni wọ́n parọ́ aṣọ.
Ó kúrò ní APC, ó lọ sí SDP. So àti àfi wọ́n ṣe pé 19 mọ́, àwa kó wọn papọ̀.
Ẹyọ kan ni wọ́n.
Ẹyọ kan. Inú ẹyọ kan yẹn là náà máa jókòó láti ronú ara wa pé àwa tá à ń dìbò, a ní láti yá ara wa lọ́pọlọ pé ta ni ká dìbò fún nínú ẹyọ kan tá a fẹ́ mú yìí.
Wọ́n ní ká yára wa lọ́pọ̀lọ́ yẹn pé borrow yourself brain.
Bẹ́ẹ̀ni, Ìyẹn ni pé wọ́n ti máa ń fi ẹ̀tọ́ yẹn dùn wọ́n, wá wọnú àwọn tó ń dìbò, wọ́n á jáde. Ìyẹn ni pé òṣèlú pín sí ọ̀nà mẹ́rin.
Ẹja yànnà náà lọ́yọ̀ kọ̀ọ̀kan.
Òṣèlú àkọ́kọ́ òun ni godfatherism. Inú òṣèlú tí ò bá ti sí bàbá àṣàlẹ̀, ẹ ò lè róṣèlú yẹn kan grow. Ẹ lọ bèrè. Òun ni àkọ́kọ́ ní ló máa kọ́kọ́ jókòó, táwọn tó kù máa bá ló máa pípò fún wọn, ló máa ṣe bó ṣe yẹ kó rí nínú ẹgbẹ́.
Ètò ló gbówó kalẹ̀.
Ó ní àkọ́kọ́ tó kọ́kọ́ gbówó kalẹ̀, olódẹ̀ pẹ̀lú ẹni tó lu ọpọlọ ẹ̀ láti sọ pé ohun tá a máa ṣe rèé. Àwọn godfatherism nínú òṣèlú kọ̀ọ̀kan wọ́n wà ńbẹ̀, number one. Number two ni business politician. Àwọn tó ní owó lọ́wọ́ tó fẹ́ join wọn, wọn fẹ́ ṣe wàhálà o, kọ́ lọ síbẹ̀, kọ́ gbó sílẹ̀, kọ́ gba ipò tó wà ńbẹ̀, tó wà fún nìyẹn.
Ṣé ànípa àwọn yẹn pé bóyá bíi technocrats?
Lọ́wọ́ ẹ pé bí a bá tẹ bá pè wọ́n bẹ́ẹ̀, fi pọ́n wọn lé ní.
Wọ́n ṣara A fi pọ́n wọn lé.
Owó tó wà lọ́wọ́ wọn yẹn Wọ́n fi ra ipò.
Ni wọ́n fi ra ipò.
God bless you, God bless you. Ìyẹn ni ẹ ṣe máa ń rí tí ìbànújẹ́ máa ń wà nínú ẹjọ́ olóde, ẹjọ́ olóde wàá bá wa ń bì.
Ó ti àgbà mọ́ wa lọ́wọ́
Ó ti gbà lọ́wọ́ iṣẹ́ orí nǹkan tá à ń sọ. Meanwhile, ìwọ tó wá ò kàwé, ìwọ tó jókòó sínú òṣèlú ò lówó, ìwọ tó wá jókòó sínú òṣèlú ò ní godfathers. Mo ní kí ló ń wá mẹ́? Kí ló ń wá? So ìpele àwọn kejì nìyẹn. Àwọn kẹta ni àwọn tí wọ́n ń ṣàǹkan jẹ, a pè wọ́n ní political scavenger. Ẹ má bínú, ẹ̀yin ará lé o, pé a fi ìbò sí àwọn.
Wọ́n ń ṣa nǹkan jẹ.
Tó bẹ́ẹ̀ ni. Pé kán rí àwọn tó ní owó yẹn, kán máa ṣe àráìsà.
Kí ló ń ṣàjẹ?
Hey, ẹ fún wa lówó àìní lọ́nbí lónìí ibi yẹn nígbà. Àwọn yẹn náà pẹ̀lú àwọn tó ń ṣe òṣèlú. Then àwọn ẹnì kẹrin tí mo sọ pé wọ́n tún ń ṣe òṣèlú ní use and dump politicians.
Wọ́n lò wọ́n, wọ́n tún ju ilẹ̀ alupàtì.
Ah, àwọn yẹn náà ló máa campaign, àwọn yẹn náà máa ṣe canvasser, àwọn yẹn náà ló máa tún ṣe polling unit agent tó máa kérò láti dìbò. Àdéhùn tó bá ti lè wọlé tó báyìí, wọ́n ti tilẹ̀kùn. Ìyẹn la fi sọ wípé
Olóṣèlú mẹ́rin, àmì ìpele mẹ́rin náà
tó wà. So ìpele wo ni tiẹ̀ ń bẹ̀?
Ẹ̀yin ará ilé, nípele wo lẹ́yìn wà? Káyọ̀tì ya máa yànnà náà báyìí. Èmi gan, ìpele wo lèmi gan wà níta wà yìí?
So Ìyẹn ni pé àwọn náà wá dé èyí tá a náà tá a gbé dání tá à ń ṣe tẹ́yìn aráàlú máa mọ̀ wá láìpẹ́ yìí.
Èmi oṣù olóṣèlú náà.
Ó ní pé àwọn àwa la wà lẹ́gbẹ̀ẹ́ àwọn tó ń dìbò. Àwọn tó ń dìbò yẹn náà pín sí ìpele mẹ́ta. Ìpele àkọ́kọ́ ni àwọn tó ń fẹnu dìbò.
Inú ilé náà wà.
Ẹ wà mẹ́ ẹnu, ah, lágbájá ò gbọdọ̀ wọlé, lágbájá ló máa wọlé. Kò kúrò lé o, ẹnu Ló fi ń dìbò.
ló fi ń dìbò.
Àwọn ẹnì kejì inú mẹ́ta tí mo sọ yẹn ni àwọn tí wọ́n ń dìbò lórí social media.
Social media, ìbò náà ti Ìbò náà ní kà.
Ẹ̀wọ̀n tẹ́ ò rí. So ẹ ti rí bá ṣe ń sọ̀rọ̀ wọn nù bọ́. Àwọn ẹnì kẹta làwọn patriotic Nigerians. Nínú òjò, nínú òrùn, ẹ máa rí wọn tó máa tò.
nínú ẹ̀rùn,
Àwọn yẹn tó máa sọ pé ìbò wọn ò count, wọn ní dá yín lóhùn.
Wọ́n yìí máa tẹ̀síwájú ṣáá.
Ṣáà ni tó bá sọ wọn pé wọn ò kàbọ̀ wá, ya nírọ́ ló ń pa, ò jáde.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀wọ́n tó hàn jáde yẹn náà sọ pé àwọn tó àwọn tó máa wọlé, wọn ti mọ àwọn tó máa mú.
Wọn kàbò. Ẹ̀yin ará ilé, ẹ̀yin aláfẹnudìbò nínú ilé, àwọn irú ẹ̀ náà máa ń gbá bọ́ọ̀lù nígbà tó bá ń dìbò. Ó tẹ̀ wá wọ́pọ̀ láàrin àwọn youth corpers wa.
Ṣẹ́rí yẹn, àbọ̀ abá nìyẹn. Àwọn tó fẹ́ di leader of tomorrow nìyẹn. Èmi dẹ̀ wá ń sọ fún wọn pé look, ibì kan náà ti máa ń bẹ̀rẹ̀.
Wọ́n fẹ́ dúró Nàìjíríà.
Wọn ò nígbàgbọ́ nínú leadership. Àwa kà á, a dẹ̀ rí i pé a ní leadership problem ní Nàìjíríà. But lórí eléyìí tó wà lẹ́yìn sìn, ṣe rí ohun tá a dá sílẹ̀ yẹn, nǹkan kan wà tí mo kàn fẹ́ mú jáde ńbẹ̀, a pè ní liberation. 2023 ni a máa gbára sílẹ̀ lọ́wọ́ Nàìjíríà.
Ah, 2023 ẹ ní sùúrù, ẹ jẹ́ ká délé agbára náà. Tá a bá padà bọ̀, tá a bá padà dé, á tẹ̀síwájú. À ń bọ̀ náà. Ẹ káàbọ̀ padà jàre sílé agodo wa ń bí ìyẹn ní Ká Sálàyé lẹ́sìn wò. Ẹ má ti gbé kúrò ńbẹ̀, ẹ ń ṣe darapọ̀ mọ́ wa. Hey, ọmọ ọba Adéníjì Àdèlé ló wà lórí ètò báyìí o. Wọ́n ti yànnàná irú ẹgbẹ́ òṣèlú, irú ọ̀tọ́ ṣòṣèlú àti irú ẹ̀yin tẹ́ ń dìbò. Wọ́n ti sọ ẹ tí mísì o, a sì ń tẹ̀síwájú ni àti ìmọ̀ wọn jáde kúrò lápò ẹyẹ wa ẹ̀ tí ìgbésà fẹ́ mú jáde. Ọwọ́ agbẹnulé kinní kan, wọ́n ní ọdún 2023 ló máa júwèé bá a ṣe fẹ́ rí i pé lídà tá a fẹ́ yan, adarí tá a fẹ́ yàn, bóyá ó tòótọ́ ni, bóyá òfegè ni. Ìyẹn ni bàbá gbẹnulé. Ẹ bá tẹ̀síwájú lórí.
Ṣe rí 2023, àwọn olóyìnbó, ẹ má bínú, ẹ̀yin ará ilé o, ẹ má bínú, wọ́n ní who fail to plan plans to fail. Ìyẹn lè ṣe ń rí olóṣèlú tó fi pé 2023 jìnnà lójú òun, ti bẹ̀rẹ̀ láti ọdún kejì tó ti ń tẹ̀sí, tó ti ń ṣe, ṣùgbọ́n àwa tá à ń dìbò a lọ sùn. Now, àǹfààní tá a ní Nàìjíríà tó yẹ kí gbogbo wa jọ máa mọ̀ lọ́mọ Yorùbá, lọ́mọ Nàìjíríà, ní pé ìjọ tí ọdún 4 wọn bá ti ń pé, ìjọ yẹn ló yẹ kí ni wàá máa dùn jù pé ṣọdún 4 ti pé, aha, ìjọba tá a rí tí ò ṣe dáadáa sí wa, a fẹ́ yan ẹlòmíì. Ẹ kọ ọ̀rọ̀ mi sílẹ̀ lọ́sàn-án yìí. Ìjọ yẹn ló yẹ kí inú wa dùn jù pé a fẹ́ yan ẹlòmíì fúnra wa. Now, ṣé wàá rí ẹlòmíì tá a fẹ́ yàn fúnra wa? One, a rí pé ọ̀nà méjì ni ọ̀rọ̀ election tó pín sí. Àkọ́kọ́ ní ìjàgùdù nínú ẹgbẹ́ wọn.
Ìjà kínní?
Wọ́n fẹ́ wọ, wọ́n fẹ́ ẹni tó fẹ́ tó fi ẹgbẹ́ fẹ́ tẹ̀síwájú láti
Tó fẹ́ tẹ̀síwájú. Ìyẹn gan ìjàkadì yẹn wà bẹ́ẹ̀.
Pé ìwọ la fẹ́ kó lọ ṣojú wa láfáráàlú tó fẹ́ gbé kalẹ̀. Ìyẹn ló ń lọ lọ́wọ́ báyìí, kò dẹ̀ tí ì bẹ̀rẹ̀.
Kò tí ì bẹ̀rẹ̀.
Ó ṣẹ̀ ń wọ́n ṣẹ̀ ń No, wọ́n ń togi ẹ̀.
Ó rúgbó bọ̀ ni. Wọ́n ti kógi sínú náà rárá.
Wọ́n ti ń kógi sí i.
Wọ́n ti finá sí i.
Wọ́n ti finá sí i, wọ́n sì ń kógi sí i. Wọ́n ń wò ṣé bẹ́ẹ̀ yẹ o, ṣé kò loose, ó loose, ó yẹ fi ní igi kékeré síbẹ̀.
Fi mí ha.
Ẹ má tí ì gbé kinní sórí ẹ o. So wọ́n máa ń ṣẹ̀ wá bu kerosene sí i. Nígbà tó wọ́n bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù, afẹ́mọye tó gba fọ́ọ̀mù ẹgbẹ́, gbà tó bá bu, wọ́n ti bu kerosene sí nìyẹn. Tó bá gbé ìkòkò sórí iná.
Nígbà tó bá gba fọ́ọ̀mù ẹgbẹ́ náà, ṣe máa lọ sí primaries.
Bẹ́ẹ̀ ni, ìyẹn ni kòkò tó fẹ́ wá gbé sórí iná tó máa bẹ̀rẹ̀ sí ní wó. Ta ló fẹ́ jiná fún? Ìyẹn ni àkọ́kọ́ ìjà. Ìjà ìkejì ní àwa aráàlú ta fẹ́ dìbò pé ta la fẹ́, ta la fẹ́. Lónìí, màá fẹ́ kẹ́ ní àkọsílẹ̀ kan. Àwọn tó ń jáde míì tún ń sọ̀bùnù.
Kò yé mi.
Ok, nídìí wípé nígbà tí INEC bá máa gbé ìwé kíní tó ń kọ jáde ẹ̀, ọmọkùnrin kan wà tó jọmọ ẹgbẹ́ wa, àwa láṣẹ kọ́, láṣẹ sọ fún. Ìyẹn là ń ṣe ń sìn tí mo sọ pé program kan wà tá a máa pe àwọn aráàlú sí tó máa wà ń bẹ̀. Ìyẹn ni pé ìgbà tó rí gbogbo òwe yẹn, ọkàn ẹ̀, nínú ọkàn ẹ̀, ẹgbẹ́ kan tó ní àkùkọ ló fẹ́ dìbò fún àpé èèyàn kan ló máa wọnú kúbíkì yẹn lọ dìbò. Ló dẹ̀ ti ń dúró ìṣẹ́jú 15 ní ò tí ì jáde. Àwọn èèyàn rẹ̀ tó, kí ló dé, kí ló ń ṣe ń bẹ́ẹ̀? Olóhùn sì ń wá ẹni tó fẹ́ dìbò fún.
Owó ẹgbẹ́ tó ti fẹ́ dìbò, ó ń wo àmì tó ń gbé kalẹ̀.
Tó gbé kalẹ̀ tó fẹ́ dìbò fún. Ìgbà tó ń pẹ́ tó ti ń pariwo lé lórí tí ò rí, ó kàn pé
Ó kàn tẹ̀ka bọ̀, ó kàn tẹ̀ka bọ̀ kan ni.
Ó lọ́mọkùnrin má dẹ̀ fáyìn o.
Ó mọ̀ yá yí o.
Ó tẹ̀ka fún kì í ṣe pé ó mọ̀ o.
Bá tẹ̀ka sójú Kò mọ̀.
Torí pé fọ́tò gbé dáadáa, bó ṣe ṣe fìlà, bó ṣe ṣe, ó dẹ̀ tẹ̀ka fún. Ó fẹ́ wá sọ́lẹ̀, ló wá rí pé ah, ẹgbẹ́ kìíní tó ń wá gan ìsàlẹ̀ ló wà, ó tún tẹ̀mí sílẹ̀.
Ó ti sọ bọ̀nù.
Ẹ́? Ẹ̀yin náà lẹ
Kò dìbò.
Ẹ̀yin náà lọ sọ So ó wá sọ fún yín pé nígbà tó jáde, ah, kí ló dé tó fi ṣe eléyìí tó ṣe yìí?
Ó wá dìbò, wọ́n ní wọ́n kà bó.
Ó ní, "I justify my conscience."
Tọ́ ni kò tẹ̀rí tí tó fẹ́ dìbò ó wá pápá dìbò fún lẹ́yìn tó kọ́kọ́ tẹ̀ka fún.
So nísìnyí so Nísìnyí irú yẹn, ìbò yẹn ò kó má tiẹ̀ jáde rárá.
Ó sàn.
Ó pè ó sàn. Yorùbá ni ó sàn kó má jáde rárá. Ó jáde, ó sọ̀bùnù là ń pè bẹ́ẹ̀. Now, tá bá wo ìbò 2019 tá a di kọjá yìí, a ní láti kọ́ra lẹ́kọ̀ọ́ ni. Ìbò ẹni tó wọlé bí ààrẹ, ó jẹ́ 15 million. Ìbò ẹni tó tẹ̀lé tó gbégbá ìbò ààrẹ náà Ó jẹ́ 12 million.
tó sọmọ díẹ̀.
Àtàwọn sọ̀rí 16 tó kù, ó jẹ́ 6 million.
Tàbá wá ro 12 àti di 16.
Tẹ́ bá ro six papọ̀, ó ti Ó ti di 16. Ṣé kò ti ju 15,000, 15 million lọ?
Ó ti ju bó
So 16 yẹn waste, 15
lọ. Náà wá gbà lórí ojúlówó.
So ìyẹn la ṣe sọ wípé Àtúnṣọ̀bọ̀nù.
Àtúnṣọ̀bùnù.
Ẹ má jẹ́ ká sọ̀bọ̀nù, ẹ dúró dè wá. Kí ni mo sọ?
Kan dúró dè.
Ẹ dúró dè wá mọ ẹni tá a lè ṣe tí irú ìtàn fi ń rọyìn sẹ́yìn yẹn, wọ́n ní rọyìn sẹ́yìn mọ́. Ìyẹn ni pé aráàlú yẹn mọ̀ yìí pé kò gbà, àbí ẹni tó yẹ dìbò fún yẹn ò gbà pé dìbò fóun. Wọ́n máa kan èmi bá náà sí ni àwọn nǹkan tó ń fà wọ́n wá ní àwọn nǹkan tá à ń sọ lára ìtọ́ fi ń jẹ́ pé ṣẹ̀rẹ́ mi ò ṣe use and dump politics mọ́, jẹ́ kí n join ilé, torí pé wọ́n máa respect ẹ tó léṣèlú ilé wàá dọ̀bálẹ̀ fún ẹ lé.
Ẹ tó bá ti wá dọ̀bálẹ̀ fún yàn náà, gbówó wá náà ni.
No, ọ̀rọ̀ owó kọ́ lélẹ́yìí. Nínú òṣèlú, tó bá join wọn, wọ́n máa wo ibi tó fẹ́ tẹ̀ka sí, wọ́n máa ṣọ́ ẹ̀, wọ́n ti mortgage ẹ̀ bọ̀. Nínú eléyìí, irọ́, wọn ò mortgage ẹ̀. Ó lọ sí local government kan tí mo forúkọ bò láṣìírí. Ó lọ lẹ́ǹkínní, ó lóun wáṣẹ́. Ó lọ lẹ́ǹkejì.
Contract àbí iṣẹ́?
Iṣẹ́ ọ́fíìsì ìjọba ní. Every time tó bá ti wá, kì í rí chairman, PA ló máa ń rí. Ó wá jẹ́ ọgbẹ́ ọkàn fún pé, ah, ẹni tí mo dẹ̀ dìbò fún ló ń ṣe báyìí. Ló dọjọ́ kẹta, chairman yẹn bá jáde fún bí wá bí inú ẹ̀ ṣe rí, ló bá jáde. Ah, máa yìí, kí ló ń wá? Every time ló máa wá síbi onítòótọ́ ni èmi tí yóò jẹ́ kí n rí. Kí ló ń wá? Iṣẹ́ ló ń wá. Kò síṣẹ́ bí state ló máa lọ. Ah, báwo lè ṣe máa sọ bẹ́ẹ̀? Bí o Lọ sí state, mo dìbò fún yìí ẹ́, báwo ni mo ṣe fẹ́ mọ̀ pé o dìbò fún mi?
Ó ti kanjú kó fún nìyẹn.
How do I know? Ìyẹn ló dùn jù láyé yìí. So ìyẹn ni pé ẹ̀yin tẹ́ ẹ fẹ́ dìbò, ẹ ò kò sí umbrella tá a wà tó fi mọ̀ yìí pé lóòótọ́ àwọn tó ń dìbò yìí, àwọn náà dìbò fún. Ìyẹn ni ẹgbẹ́ yẹn fi wà. Liberation, citizens liberation. A fẹ́ liberate ara, a fẹ́ gbára wa sílẹ̀, a fẹ́ gbára wa sílẹ̀ lórí pé a kàn ń dìbò, a ò rí àṣeyọrí ẹ̀.
Ẹ bọ̀, kò wáyé kó rí bẹ́ẹ̀ náà. Ó dìbò fún mi, ò dìbò fún mi, owó tó ti wọlé nìyẹn. Ó lè ti ṣèbúra.
Ṣe rí
Ó yẹ kí nǹkan tó máa ṣe àbíká kó wà bí Ọlọ́run ọba ni tó rọ̀jò sórí ìkà àti ẹni tó ṣe rere ni.
Mo fẹ́ bẹ̀ yín lọ́sàn-án yìí, ẹ má ní olóṣèlú tó fẹ́ dìbò lọ́rẹ̀ẹ́ o.
Ètò ìfẹ́ tó ń díje.
Tó fẹ́ díje, tẹ́ ẹ bá ní lọ́rẹ̀ẹ́, ẹ sọ fún fúngbà díẹ̀. Ó nídìí o, ẹ̀yin ará, ẹ má bínú o, ẹ lè lábúrò, ẹ lè lẹ́gbọ̀n tó fẹ́ ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe rí ẹni tó bá lose election ló máa mọ bó ṣe rí lára. Àwọn tá à ń gbọ́ tán kú nínú politics ẹ̀, ìgbà míì ìwà àwọn èèyàn àti bọ́n ṣe ṣe sí wọn ló ń pa wọ́n náà. Tí báyìí pé military tó pa MKO Abiola, ṣe bórí mandate ẹ̀ náà ló wà? Ọba wa Awólọ́wọ̀ sọ wípé orí mandate ẹ̀ náà ló wà, pé mo sáfẹ́ gba ìbò mi tán dì fún mi ni mo fẹ́ gbà. Kí ló ń gbẹ̀ yẹn ọkùnrin? So ìyẹn ló ṣò wípé ní gbogbo time tí wọ́n jọ ń contest, orí bá òun ṣe, kò wá fẹ́ máa rò mọ́ pé Ọlọ́run ló ṣe léè fún mi. Kò wá yẹ kó sọ pé bá mo ṣe fẹ́ mọ̀ Dìbò fún mi.
Kó dìbò fún mi.
So ìyẹn la wá sọ pé òkè, tí ó bá rí bẹ́ẹ̀, tí ẹgbẹ́ yìí bá ti tó ti jókòó báyìí, wọ́n máa ṣe National Electoral Summit láìpẹ́ yìí, tí gbogbo àwọn tó ń dìbò tó bá ti ní voters card yẹn dání, yà automatic member máa bọ̀. Ìgbà yẹn lọ́mọ á mọ̀ yìí pé ẹ̀hẹ́n, aha, ah. So Àti wá pín sí méjì pé àwọn wo náà ń ṣe òṣèlú, àwọn wo náà ń dìbò.
Àtàtò yọ̀ dùn. àwọn wo náà Náà ń dìbò. Gbàgede dẹkùn bá gbàgede dẹkùn àbí kedere wà fẹ́ wò ọ̀rọ̀ òṣèlú 2023 ṣe pé 2020, 2021 ni mo sọ pé ọ̀la ní ìbò wa, ọ̀la ní ìbò wa. Ṣé kò ti kọ àárọ̀ báyìí? Kì í ṣe ọ̀la, ó kò tí ju bóyá wákàtí 4 lọ tá a máa dìbò mọ́ báyìí sí.
Ó ti dé báyìí.
Ẹ gbogbo wọn ti wá ń bọ́ síta gbàgede àti rojú wọn lọ́kọ̀ọ̀kan léjèèjì. Àtàtọ́ jẹ́ tó ti jẹ́ gómìnà rí, tán di mínísítà, wọ́n tó fẹ́ di ààrẹ, àtàwọn tó ń di igbákejì ààrẹ, tó di kọmíṣánná rí, tó ṣe igbákejì ààrẹ fọ́dún 8, wọn náà fẹ́ di ààrẹ, àti ẹni tó ti tó ṣe gómìnà, tó ti kọ́ lọ sípò ààrẹ, tó fẹ́ dípò ààrẹ tẹ́lẹ̀, ó tún padà bọ̀ báyìí. Bákan náà lẹ́ni tó wà lórí àlééfà gẹ́gẹ́ bí gómìnà, òun náà fẹ́ di ààrẹ. Ẹ wá fẹ́ gbé wọlé báyìí. Pẹ̀lú fàákájà báyìí, ẹgbẹ́ òṣèlú gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣàlàyé ẹni pé bákan náà ni gbogbo wọn ṣe ṣorí APC, PDP, SDP, Conscience Party, àti ẹ̀mọ́rúkọ wọn tán mọ́ wọ́n ṣe wà bẹ́ẹ̀. Bọ́rọ̀ ṣe wá ń lọ yìí, Ẹ ti ní pé kan náà lẹ́yọ̀ kan ní gbogbo.
Àwa la sọ bẹ́ẹ̀, àwọn kìí ṣe aráàlú. Àwa la pè wọ́n, àwa la pè wọ́n lẹ́yọ̀ kan torí ká
Àwọn aráàlú ti mẹ́ni tó yẹ kán jọba, wọ́n ti mẹ́ni tó yẹ kó dìbò, ẹ̀yẹ tó yẹ kó wọlé. Àwọn aráàlú ti sọ ipa ti ń jà báyìí, wọ́n ti ṣe kinní kan. Ìbéèrè tí wọ́n fẹ́ béèrè ni pé pẹ̀lú ẹgbẹ́ òṣèlú 19 tí ẹ̀ ń sọ tẹ́lẹ̀ ti pa wọ́n pọ̀ sẹ́yọ̀ kan, ẹ jẹ́ ká ṣe báyìí pé ǹjẹ́ ó ṣeé ṣe ká rí i pé third force kan máa jáde, ẹsẹ̀ kẹta, tó máa di pé wọ́n wá da APC nù, wọ́n da PDP nù, wọ́n wá gba ẹlẹ́sẹ̀ kẹta bí oní 6 million tí àbá pọ̀ mọ́ 2 million?
Àwa À ń gbọ́ À ń gbọ́ lábẹ́lẹ̀ díẹ̀díẹ̀, ṣùgbọ́n èrò tiwa ni pé a ò fi gbogbo taratara, gbogbo ń tá a ní, a ò fi tiwọn lẹ́yìn.
Àfi tí wọ́n lẹ́yìn.
Àwa dúró lórí wípé
Àwa di olùdìbò làwa wà fún.
Ẹ̀yin ẹ di òṣèlú yín mú.
Káwa máa àwa ká mú káàdì wa dání.
Àwa náà Àwa náà ta ní káàdì wa, a fẹ́ wà lójú kan, a fẹ́ decide fúnra wa ń sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́ o sọ pé ẹ ò mọ̀ wọ́n.
Ẹ gbọ́dọ̀ mọ̀ wọ́n báyìí.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ lẹ́lẹ́ tí ì rí wọn rí.
Ẹ ti wá, ẹ gbọ́dọ̀ rí wọn báyìí.
Nísìn nínú body ń sìn, àá máa pè wọ́n, ẹ máa rí wọn.
Tẹ bá ń pè wọ́n wá ń sìn, kí làwọn nǹkan tẹ́ rò pé ká máa béèrè lọ́wọ́ wọn?
Ẹ jẹ́ ìyanjú ẹ̀ nǹkan ṣe rí ọ̀sán yìí, ọ̀sán tá a bẹ̀rẹ̀ sí ní bọ́ lọ́wọ́ ìgbèkùn òní tá à ń sọ síta yìí. Ìyẹn ni pé àwa lẹ́ni àkọ́kọ́ tá a dúró ti INEC lọ́rùn, ìjọ ẹgbẹ́ tó ń ṣètò ìdìbò. Tẹ bá rántí dáadáa, tẹ bá rántí dáadáa, àdìfẹ́ ká aráalé náà kan dẹ̀ rántí dáadáa. Tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tí wọ́n bá fẹ́ dìbò, wọ́n á ní kẹ́ ẹ wá láàárọ̀, kẹ́ ẹ wá wo orúkọ yín, kẹ́ ẹ forúkọ sílẹ̀, kẹ́ ẹ padà lọlé.
ẹ padà lọlé.
God bless you ma, God bless you ma. Àwa wá ń sọ fún wọn pé òkè mo ṣe padà lọ léyìn, ìyàwó mi ti ṣe tán, ó ti ṣe nǹkan tó da sílẹ̀ fún mi láti jẹ. Àǹfààní Nàìjíríà dẹ̀ yọ iná wà. Mo jẹyán tán ni àbí àmàlà ni mo fi àbí rẹ̀ sílẹ̀.
Atẹ́gùn bá fẹ́ sí bàbá fẹ́rẹ́ fẹ́ bá fẹ̀yìn lé tí
Ẹ sọ sókè, ẹ sọ sókè.
Bàbá fẹ̀yìn lé tí àga ń pálọ̀.
N bá sùn lọ.
Ẹ bá paná.
Ok, ó wá di díẹ̀, ìyàwó padà wọlé gbà.
Ẹ ti lọ dìbò ní ẹ ti sọ ní.
Èmi tí náà ti dé, mo ti ṣe accreditation, mo ti dìbò. Láago mélòó? Mo ra aago 4 tìlú. Ah!
Girigirigiri.
Kò sí gìrìgìrì kan, election ti parí.
Ṣọ́ọ̀bù.
So INEC pẹ̀lú ẹni tó ń fa ìfàsẹ́yìn ńgbà yẹn pé ó
Wọ́n ṣe accreditation kó padà lọlé, òsì mọ́.
padà lórí kò sí mọ́. Àwa la gbé ìgbésẹ̀ yẹn, la jà yìí pé kò sí nǹkan tó ń pè bẹ́ẹ̀ in civilized way. Ẹ jẹ́ kán ṣe accreditation, kán dìbò.
Fún òun wèé.
Kán dìbò lẹ́sẹ̀kẹsẹ̀. Now wọ́n wá try ẹ̀ o láàárín àti ìdìbò kan Nàìjíríà tó ń dìbò de àárọ̀ ọjọ́ kejì, wọ́n dìde àárọ̀ ọjọ́ kejì nígbà tí èrò ti pọ̀ tí wọ́n ń di inú òkùnkùn bí ó ṣe síná yẹn. Now gbà tó máa fi di aago 12, láti aago 8 di aago 12, wọn ò rí yàn kan lẹ̀. Ah, ṣáwọn èèyàn wá ṣá náwó inú àpótí mẹ́rin ti kún, wọ́n ti gbogbo àárọ̀ ẹ̀ bọ́ ṣe wọlé ẹ̀ náà dìbò kákó lọlé wọn, ìtòfẹ́ dúró fẹ́ wọ nǹkan tó ń ṣẹlẹ̀. So ìyẹn ni pé nígbà tá a bá wá pè wọ́n wá, àti lè pè wọ́n sìn.
Ẹ kò tí ì ká wọn lára. Ó rìn wọ́n bọ̀ ni.
Nínú ẹgbẹ́ wọn ló sì ń rìn wọ́n. So àti ń rẹ́ lòmíì tó yẹ pé bí inú pátì míì, 17 wọ́n ti gba fọ́ọ̀mù bẹ́ẹ̀, 11 wọ́n ti gba fọ́ọ̀mù bẹ́ẹ̀, àwọn mẹ́fà nínú ẹgbẹ́ wọn ò dẹ̀ lè lo mẹ́fẹ̀ẹ̀fà, wọn ò lè lo mọ́kànlá, ẹyọ kan ló máa mú bẹ́ẹ̀.
Ẹyọ kan náà máa
Ibi tí owó ń sọlẹ̀ sí nìyẹn. Yẹn là á ṣe sọ fún wọn pé mo fi gbogbo tí mo ní support àwa tá a jẹ́ olùdìbò. Èyí tí mo fẹ́ sọ lọ́sàn-án yìí, ẹni tó bá fẹ́ gbé mi lọ kóòtù kò níṣó, kò sí ọmọ ẹgbẹ́ tí wá o tọjọ́ ìwà o tó ń gba ₦1 lọ́wọ́ olóṣèlú kan. Mo dẹ̀ fún ọ láàrin ọjọ́ 7 kán fi ṣèwádìí. So ìyẹn la fi ní ìgboyà yìí pé tẹ bá ń jọyìn wa pẹ̀lú àwọn nǹkan tá a fẹ́ ṣe.
Ẹnu náà tán bá tó bá fẹ́ lọ díje, tó bá darapọ̀ mọ́ àwọn olùdìbò yìí, ó mọ̀ kó máa díje o. Tẹ bá mọ̀ lẹ́yìn rẹ̀ yìí, kí ló máa ṣe?
Àmàyọ ni oh olóṣèlú àwọn tá a gbà láyè
Ni àwọn tí wọ́n fẹ́ dìbò.
No, ẹnì kẹrin tó pè ní use and dump in politics ẹ tó mọ̀ pé use and dump ni mí, tó bá dẹ̀ ti ń bọ̀, tó ti fojú mọ̀ pé lóṣèlú, ó ní lẹ́tà tó máa kọ wá, ó ní lẹ́tà.
Méjì wọ́n ti lò mí, wọ́n ti pa mí tì o.
Wọ́n ti pa mí tí o. So mo fẹ́
Irú àwa tán àti ìlò pàtì.
Ẹ lè darapọ̀, ẹ lè darapọ̀.
Àwọn tó máa jókòó léwu tẹlifíṣàn kan, àwọn lè darapọ̀.
Láti inú ilé wọn, tó bá ti ní voters card yẹn, ọmọ ẹgbẹ́ ni ó ti ní nǹkan kan, information máa dọ́dọ̀ wọn. Bá ṣe ń ṣe náà, á máa rí i.
Á máa rí.
Bẹ́ẹ̀ ni, bá ṣe ń ṣe, á máa mọ̀. Ìyẹn ni pé a ti fẹ́ di one formidable ẹyọ kan báyìí.
Body báyìí.
Body báyìí tó pé tó ìgbà táwọn yẹn bá ń wá, tó máa fẹ́ campaign, ṣe wọ́n bá fẹ́ campaign fún.
Ẹ wá di kíní kan, ògiri òkú àbáwọn yẹn ń takò ẹ. Wọ́n bá takò yìí bọ̀ máa
Ọ bẹ́ẹ̀ ni, ìyẹn ni pé wọn ò kí ń rí wa tẹ́lẹ̀.
Wọ́n máa wá rí wa báyìí.
Wọ́n máa wá mọ̀ wọ́n sì pé, ah, so olùdìbò wà tó tọ́. Wọ́n mọ̀ lórí ìwé, wọ́n mọ̀ pé olùdìbò wà. Wọ́n náà ń pè ní electorate. But gbogbo ohun tó ń ṣe, gbogbo ohun tó ń pín, gbogbo ohun tó ń gbà, Kò sí olóṣèlú kan tó ń kọ application láti gbàṣẹ́.
Ìkọlù wọ́lù tó ń ṣe yẹn.
Mo ń sọ láàárọ̀ yìí fáwọn tá a dìbò fún.
Àwọn olóṣèlú
Slot wọn, ara wọn ni wọ́n ń fún. Wọ́n wá gbàgbé pé
àwọn kan ló dìbò fáwọn o.
Oh, God bless you, my sister. Àwọn kan náà dìbò fún wọn, wọn ò wá rántí àwọn yẹn mọ́. Ẹni tó wá níyẹn, tó jẹ́ commissioner yẹn, tó jẹ́ minister yẹn, ìdílé ẹ̀ ló kọ́kọ́ rán.
Ó tẹ̀ wá mọṣẹ́ kò mọṣẹ́, òun náà máa fi síbẹ̀.
Wà ńbẹ̀. Kó wà ńbẹ̀.
Ló di fáfẹ́ni tá a pè ní RRS, tá a ní pé emergency. Ṣé ló bá sọ Yorùbá bẹ́ẹ̀ tó bí ẹ pé Yorùbá ti sọnù? Èmi dẹ̀ mọ́ mọ̀ ṣe fún wọn ni wọ́n á ti bèrè pé ṣé òyìnbó nìkan bá ń sọ̀rọ̀ ní àbídé Yorùbá? Àdédé Yorùbá ní kẹfà ń bá sọ̀rọ̀. Ó dárúkọ ẹ̀gbọ́n mi, mo tún mọ orúkọ tó dá. Mo bá béèrè, mo ní ṣé Yorùbá lèmi ló sọ ní àbí èdè gẹ̀? Ló bá tún dẹ, mo ní kó lè kó kà á fún mi, kó spell ẹ̀ fún mi, spell ẹ̀. Ló bá, mo ní Adédàmọ́lá ló ń pè bíi kíní báyìí. Ah, mo lọ́mọ ti sọ orúkọ rẹ̀. N ta wá béèrè lọ́wọ́ ẹ̀, ó sọ, ó tún béèrè, ó lóun ò mọ ibi tí ẹ̀ ń sọ yẹn.
Ah. So ṣe rí eléyìí tó wà nílẹ̀ sẹ́yìn, àwa méjèèjì ló yẹ kájọ ní owó rẹ̀. Ẹ jẹ́ kí n fún yín ní àpẹẹrẹ kan. Ní ọjọ́ kan, olóṣèlú ṣẹ̀, olùdìbò náà ṣẹ̀. Iṣẹ́ kí náà ṣẹ̀? Ẹ̀ṣẹ̀ tráfíkì ni. Inú èèyàn wa, èèyàn wa, èèyàn wa tó jẹ́ èèyàn wa ló ṣẹ̀, tí olóṣèlú náà ṣẹ̀ tó lórúkọ. Wọ́n jọ gba one way ni, wọ́n dẹ̀ jọ mú wọn ni. Bọ̀ torí pé ìkíní jẹ́ olóṣèlú, ó pe kọmíṣánná, ẹ bá gbé fóònù fẹ́ tó wà ní charge, bá mi gbé fóònù fún. Ọjọ́ tí mò ń sọ yìí, ọjọ́ tó dáa ni tí mi ò gbọdọ̀ sọ mí. Now, ìdí tí a fi sọ pé a gbọ́dọ̀ dúró lórí ẹsẹ̀ wa pé third force bá dé o, second force bá wà o, first force bá ohun tó nǹkan dé, àwa dúró as one body Pé àwa là ń dìbò sẹ́.
50 bá A dúró lórí ẹyọ kan. Ìbò wa gbọ́dọ̀ count ó gbọ́dọ̀ nítumọ̀.
lójú kan. Wọ́n ní kí ọmọ èèyàn tiwa kó lọ san 50,000 owó fine, kí olóṣèlú máa lọ.
Ẹ̀ṣẹ̀ kan náà dẹ̀ jọ sí.
Ẹ̀jẹ̀ kan náà lájọṣe. Báwa náà ṣe gbé fóònù yẹn, bá ṣe dábòlẹ̀ nìyẹn. Ẹ ẹ ok, it's alright. Ok, tí a bá ti san owó, olóṣèlú náà máa san owó, torí gbà fún gbàdà.
Nílé gbà fún gbàdà lóko.
So tí ò bá sí àwa, ìwọ̀nba péréte lẹ́yìn olóṣèlú.
Ẹ lè sí Commissioner gan lè mọ̀ sí
At the end of the day, commissioner jáde, ó ní ẹ fi àwọn méjèèjì sílẹ̀, kàn fi fà wọ́n létí. So tá a bá dá sí i, ẹni tó ń dìbò tó mọ̀ pé òun ń dìbò á sanwó, á lọ. So yẹn la ṣe ń sọ pé ojú kan tá a wà, ó pè wá. Ohun tá a bá ń béèrè, tá a bá ń béèrè, sister, tá a bá ń béèrè, ọwọ́ kan là ń gbà.
Àwọn máa rí gbà.
So àti ń gbà á, àti ń gbà á.
Ẹ wo ọ̀rọ̀ ẹ, kì í sọ̀rọ̀ ìní àlè sọ tán, ẹ àní sọ̀rọ̀ tán, àlè sọ tán. Gbàgede olóṣèlú ni a tún máa bẹ̀rẹ̀ ilé lábala káṣàlàyé. Tẹ́ ẹ bá gbàgbé, asángbà kan pé ta ló yẹ ká fojú sùn gẹ́gẹ́ bí ààrẹ lọ́dún 2023. Ẹ̀yẹn náà sì wà ní sísẹ̀ntẹ̀lé ní gbogbo ìgbà lóòrèkóòrè. Òun náà làwọn máa sọ tàbá tí náà tá máa gbé wá lórí ètò. Ṣùgbọ́n ti gbàgede ó ní í ṣe pẹ̀lú ipò táwọn wà, ètò táwọn ń ṣe tó ń yanjú lọ́wọ́lọ́wọ́, ó ní í ṣe pẹ̀lú ẹ̀. Wọ́n ti ní pé olùdìbò lọ́wọ́ kan, olùdíje lọ́wọ́ kan, olùdìbò versus olùdíje ní báyìí, ojúkojú ni àwa bẹ̀rẹ̀ pẹ̀lú ra wa báyìí. Ai, bàbá tí wọ́n ẹ̀ tí wọ́n padà láti tẹ̀síwájú àlàyé lórí nǹkan tí àgbẹ̀nulè ẹ máa tún padà wá láti tẹ̀síwájú níbẹ̀ nítorí pé àkókò kò bá wa dọ́rẹ̀ẹ́, kò bá wa ṣọ̀rẹ́.
Ok, kò sí wàhálà. Kò sí wàhálà. Kò sí wàhálà.
Ẹ̀yin aláyọ̀dá lójú pé gbádùn ta yànnàná lónìí. Ẹ má gbàgbé ìbéèrè wa lórí ìmọ̀lólàdínní ọgbọ́n ògbé. Ẹ̀bùn ti wà ní bíbà nílé agodo wa. Ẹ mọ̀ túmọ̀ tá a fi lè gbé àwọn ẹ̀bùn yẹn síbí. Àwọn tó ń ṣe àwọn nǹkan tá a fẹ́ fún àwọn èèyàn, wọn gbé polówó ọjà wọn fún wa. Tá a bá ní ká gbé lákùnmọ̀ polówó fún wọn lọ́fẹ̀ẹ́ ni, kò sì yẹ kó rí bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń dáhùn béèrè wa, Èyí tá a fi ń ṣọwọ́ sí yín. Àwọn kan wà tó yẹ pé torí ibi tán wà tó jìnnà, a máa wá bá a ṣe máa fi owó sínú àpò yín, àkáǹtì yín, a máa send owó síbẹ̀. Owó yẹn kì í ṣe pé ó tó iye ẹ̀bùn tá a gbé fáwọn èèyàn. Àwọn tán wá gba ẹ̀bùn tán máa gbà pọ̀ ju owó tá a fẹ́ fi ṣọwọ́ sí yín lọ. A lè dúpẹ́ lọ́gbọ̀n tí wọ́n ṣe olúgbọ̀wọ́ wa láti ọ̀dọ̀ láti kábẹ̀ látọ̀dọ̀ Alhaji Dr. Abọ́lájí Kadri. Wọ́n ṣe alátìlẹyìn fún wa. Àwọn kan tẹ̀lé ká má dárúkọ àwọn rárá, ìyẹn náà fi káàdì ìbánisọ̀rọ̀ wọ́n fi ránṣẹ́ sí wa pé ká máa fún àwọn èèyàn. Bákan náà ni Ọlá Òṣèbì kan, àwọn náà fi ẹyin náà kó fún wa pé ká máa fún àwọn èèyàn. Nígbà tí mo rí àwọn èèyàn ní ẹyin mà ti wọ̀n gbogbo kéré, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún ojú àánú tọ́lọ́run fi sójú àwọn kọ̀ọ̀kan. Àwọn àtàṣọ àwọn olóṣèlú o, àwọn olóṣèlú ẹ títí ọjọ́ Friday jàmá kíra wa pé Barika Jumat. Èmi Adéjọkẹ́ pẹ̀lú ọmọọba ọba ọmọọba ọba náà ni, àbí?
Ẹ ṣe máa.
Là ń dágbére lórí ètò ìlú ni bàbá ẹ máa ìmọ̀ràn ní àárín ìṣẹ́jú kan.
Ẹ adúpẹ́ lọ́wọ́ ara lébẹ̀ ṣe tẹ́tí sọ.
ẹ dẹ̀ máa jẹ́ máa ṣèlérí pẹ̀ tó padà bọ̀ ká tẹ̀síwájú lórí táwọn sọ.
Ẹ adúpẹ́ lọ́wọ́ yín mà, adúpẹ́ lọ́wọ́ yín sà. Ṣe rí wíwà láyé yín àtàwà, ó máa mú Nàìjíríà dúró. Ẹ dúró dáadáa o. Olóṣèlú ti wà, olùdìbò ti wà nísìn.
Ṣe ti gbọ́? Olóṣèlú, olùdìbò lápá ọ̀tún, olóṣèlú lápá òsì, àbápá àlàáfíà ní ká fi sí. Títí ọjọ́ Friday tí wọ́n bá mi parí lórí ètò Ká Sálàyé, mo dágbére pé ó dìgbà kan náà.
Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé, Ká Ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ màwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.